Good evening and welcome. I am Ibrahim Adebayo with the Carnival Radio News Update. The Minister of Education, Professor Tahir Mamman, has made a U-turn in his earlier statement where he directed the Joint Admissions and Matriculation Board, JAMB, to admit only candidates who have attained 18 years in tertiary institution. Professor Mamman today, in an ongoing policy meeting organized by JAMB in Abuja, announced that only applicants who were 18 years and above were eligible for admission. Stakeholders in the meeting kicked against his statement, noting that it is illogical for a 16 years old to pass WAEC, JAMB and denied admission. Reacting to that, the minister later accepted the suggestion of the stakeholders that from 16 years and above should be eligible for this year admission, why the law would apply from next year. The Joint Admission and Matriculation Board, JAMB, has approved 140 as the cutoff mark for 2024 admission into Nation University and 100 mark for Polytechnic and Colleges of Education, while a total numbers of 1,989,666 registered candidates for this year UTME. Meanwhile, the House of Representatives has resolved today to support the federal government with 648 million for 6 months by cutting down their salaries by 50% to support food sufficiency across the country and to address the high cost of food. This is also as lawmaker beg Nigerian to exercise patience with President Bola Tinubu administration in addressing challenges and hardship faced by citizens. The House mandated its committees on appropriation, humanitarian affairs and finance budgets to ensure compliance. The resolution followed the adoption of a motion moved on the floor of the House by Honorable Ibrahim Isiaka, APC Ogun State, during plenary in Abuja. In another news, the president of the National Association of Nigerian Students, Lucky Emonefe, said the students are excited at 35 billion finance-backed student loan scheme under President Bola Tinubu administration. Omonofe disclosed this today in an interview with newsmen while reacting to Tinubu launching the disbursement of the scheme at the presidential villa. According to him, the initiative will ease the difficulties of accessing higher education among Nigerian students. It was reported that the managing director of the Nigerian Education Loan Fund, Akintunde Sawyerr, said 110,000 successful students across federal tertiary institutions will get disbursement from next week. This comes after President Tinubu on Wednesday presented symbolic plaque check to benefiting students at the presidential villa. Tinubu had in April 2024 signed the Student Loan Act with an initial budgeting allocation of 35 billion naira. On the foreign scene, Bangladesh has suspended some mobile internet service with police firing tear gas at student protesters as violent clashes over civil service hiring quotas continue to rock the country. The nationwide protest, which claimed at least 9 lives and injured more than 500 this week, shown no sign of abating today, with authority blocking mobile services across most of the South Asian country.
The Junior Information Technology Minister, Zunaid Ahmed Park, said mobile internet had been temporarily suspended owing to various rumors and unstable situation created on the social media. Students have been demonstrating for weeks against the quota system for government job that they said favor supporters of Prime Minister Sheikh Hasina Awami League Party, which led the country independent movement. In the interesting world of sports, Fidelis Ilechukwu has dedicated his Nigerian Premier Football League Coach of the Season award to his fans. The young tactician led the Rangers to win their 8th NPFL title last season. Ilechukwu was awarded a sum of 1 million naira for his achievement by the NPFL. He said the award is a call for more success ahead of the new season, adding that he is currently preparing his team for their CAF Champion League Premier League round tie against US Selima Doju of Comoros. And that ends the news updates on Carnival Radio. You can download the Carnival Media Hub from the Google Play Store and iOS App Store. I am Ibrahim Adebayo. Do enjoy the rest of your evening. Ẹ kú rọ̀lẹ́ wa. Àkójọpọ̀ ìròyìn lámú asítì ìgbọ́yìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yìí. Mínísítà fún ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí, Ọ̀jọ̀gbọ́n Tahir Mamman, ló ti ṣe bẹ́ẹ̀ pohùn dà báyìí lórí ọ̀rọ̀ kan tó sọ tẹ́lẹ̀, èyí tó fi pa àjọ tó ń ṣe àgbékalẹ̀ ìdánwò sílé ẹ̀kọ́ gíga láṣẹ láti rí i dájú wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọn kò dín ní ọdún 18 lọ́jọ́ orí nìkan ni wọ́n fààyè gbà láti jókòó ṣèdánwò àṣewọlé sáwọn ilé ẹ̀kọ́ gíga nílẹ̀ wa lápapọ̀. Ọ̀jọ̀gbọ́n Mamman ló sì sọ lójú ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ lónìí níbi ìpàdé tájọ JAMB ṣagbátẹrù rẹ̀ nílùú Àbújá. Àwọn ìkàn tó fi mọ́ àwọn onímọ̀ nípa ètò ẹ̀kọ́ tọ́rọ̀ ẹ̀ka ètò ẹ̀kọ́ jẹ lógún gidigidi tó sì kàn gbọ̀ngbọ̀n ni wọ́n ṣe bẹ́ẹ̀ tutọ́ sókè fojú gbà á lónìí lórí ọ̀rọ̀ tí mínísítà ètò ẹ̀kọ́ sọ náà, tí wọ́n sì ní ó kù díẹ̀ káàtó gidi gan ni o. Àwọn èèyàn ọ̀hún ṣe lálàyé síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kò sí nǹkan tó burú níbẹ̀ tọmọ ọdún 16 bá ti láǹfààní àti ṣe ìdánwò WAEC tó sì yege, tó sì tún ṣe ìdánwò JAMB tó sì tún yege. Kò yẹ kí irúfẹ́ akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ mọ́ láǹfààní àti lè jókòó ṣèdánwò JAMB wọlé sílé ẹ̀kọ́ gíga. Nígbà tí àwọn igun méjèèjì láǹfààní àti fa ọ̀rọ̀ náà mọ́ ara wọn lọ́wọ́ dáadáa ní mínísítà fétò ẹ̀kọ́ nílẹ̀ yìí padà gbà wípé kí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n pé ọdún 16 lọ́jọ́ orí máa láǹfààní tó ń ti ẹ̀tọ́ àti ṣe ìdánwò àṣewọlé sílé ẹ̀kọ́ gíga, èyí tó jẹ́ wípé yóò bẹ̀rẹ̀ sí ní fi ìdí múlẹ̀ dáadáa bẹ̀rẹ̀ láti ọdún tó ń bọ̀. Bákan náà ni àjọ JAMB tún buwọ́lu máàkì 140 fáwọn fásitì gẹ́gẹ́ bí máàkì tó kéré jù tákẹ́kọ̀ọ́ tó fẹ́ wọ ilé ẹ̀kọ́ sáwọn ọgbà fásitì nílẹ̀ yìí gbọ́dọ̀ ní, tí wọ́n sì buwọ́lu máàkì 100 fáwọn ilé ẹ̀kọ́ olùkọ́ni àti gbogbonìṣe, ìyún fáwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá fẹ́ wọbẹ̀. Tẹ́ ò bá gbàgbé, kò dín ní àwọn akẹ́kọ̀ọ́ bíi mílíọ̀nù 1.5 lé dáadáa tí wọ́n forúkọ sílẹ̀ lọ́dún yìí fún ìdánwò JAMB. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin kékeré nílẹ̀ yìí ni wọ́n ti ṣetán báyìí láti kún ìjọba àpapọ̀ lọ́wọ́ pẹ̀lú owó tó tó òjìlélẹ́gbẹ̀ta mílíọ̀nù náírà àti díẹ̀ nípa mímú àdínkù ìdajì bá owó oṣù tí wọ́n ń gbà fún odidi oṣù 6 gbáko, lójúnà àti lè mú kí nǹkan rọrùn fún ìjọba láti wá ojútùú sí ọ̀wọ́n gógó oúnjẹ tó Tó ń ti gbígbówó lórí rẹ̀ lásìkò tá a wà yìí. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn táwọn aṣòfin ti rawọ́ rasẹ̀ sáwọn èèyàn ilẹ̀ yìí lápapọ̀ láti fọwọ́ wọnú nípa ṣíṣe sùúrù pẹ̀lú ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu lójúnà àti lè wá ojútùú tó lóòrìn sí ìnira tí wọ́n ń dojúkọ. Ilé aṣojú-ṣòfin kékeré ti wá pa ní dandan fún ìgbìmọ̀ ilé tó ń rí sí tó ń ṣe kòkárí ètò ẹ̀náwó, ìgbìmọ̀ ilé tó ń rí sí ètò ìṣúná àti ìgbìmọ̀ ilé tó ń ṣàmójútó ọ̀rọ̀ ìdẹ̀kùn fáráàlú láti tẹ̀lé ìgbésẹ̀ náà lẹ́yìn ọ̀sọ́kà nípa mímú ṣẹ. Ọ̀nàrẹ́bù Ibrahim Isiaka látinú ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ògùn ló gbé àbá náà kalẹ̀ bẹ́ẹ̀ níbi ìpàdé ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin kékeré tó wáyé nílùú Àbújá. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Carnival Radio. Ẹ láǹfààní àti dáńlóòdù app Carnival ní orí ayélujára App Store tàbí iOS, kẹ̀sì fi sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín lẹ́bàá láǹfààní àti máa gbọ́ wa láti ìgbàdégbà. Ibrahim Adébáyọ̀ ló ti ń ròyìn fún iléeṣẹ́ Carnival Radio. Kẹ́ni ọjọ́ rere o.